Káàbọ̀ lọ́sẹ̀ yìí sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lè Gùn, níbi tí a ti máa ń sọ oríṣiríṣi ọ̀nà àbáyọ sí àwọn ìdojúkọ tó ṣeé ṣe ká ní, pẹ̀lú àdúrà pé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe é, bẹ́ẹ̀ ni Ọlọ́run tó dá ayé àti ọ̀run yóò máa gbà, tí ohun gbogbo yóò sì máa bọ́ sí ìrọ̀rùn fún yín. Gbogbo àsìkò tẹ́ bá wá wà níbi tí ẹ bá wà, bóyá àárọ̀, ọ̀sán tàbí alẹ́, ni mo fi ń kí yín wípé àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Lórí ètò lónìí, ó tún máa ní agbára. Abala mẹ́tẹ̀ẹ̀ta la tó mú wá gẹ́gẹ́ bí ìṣe wa. Abala ìlànà ìbílẹ̀, ìyẹn níbi tí a ti ń sọ àwọn tí Ọlọ́run dá láì ṣẹbọ, ṣètùtù tàbí pé ohunkóhun láti fi yanjú ìdojúkọ. Ibi tí a ti mú àwọn ẹsẹ̀ Bíbélì wá láti fi yanjú ìdojúkọ, ìyẹn ìlànà Kìrìsìtẹ́nì, àti ìlànà Mùsùlùmí, níbi tí a ti mú àwọn àdìs tàbí àlùkùránì wá láti fi borí ìdojúkọ, pẹ̀lú àdúrà pé pẹ̀lú ìgbàgbọ́ ohun gbogbo ní ṣíṣe fún àwa tí a fi Olúwa. Ẹ káàbọ̀ lọ́sẹ̀ yìí. Kí ni a fẹ́ gbé yẹ̀wò ní abala mẹ́tẹ̀ẹ̀ta gẹ́gẹ́ bí ìṣe wa? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́nà, tí n bá wá padà dé, ká wọnú ètò, ká sì bẹ̀rẹ̀ pẹ̀lú abala ìlànà ìbílẹ̀ gẹ́gẹ́ bí àṣà wa. Ẹ kú kalẹ̀. Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lè Gùn, ní abala ìlànà ìbílẹ̀. Mo ṣèlérí fún wa pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, kì í sọ̀rọ̀ ká gbàgbé tàbí ká má bàa bẹ́ẹ̀. Mo sọ fún wa wípé oríṣi ojútùú tàbí ọ̀nà àbáyọ bíi márùn-ún la máa mú wá fún àìsàn burúkú kan tí wọ́n ń pè ní wárápá. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí ó lè ní ìdojúkọ yìí, Ọlọ́run máa wò wọ́n sàn. Gbogbo àwa tí a ní kò ní yálé wa, kò ní yàdọ̀ ọmọ wa, kò ní ya ẹbí wa. Àìsàn ìtìjú ni. Ìyẹn ló jẹ́ káwa náà pinnu pẹ̀lú ìwádìí ìjìnlẹ̀ pé àwọn tó ń ṣe gbọ́dọ̀ gba ìtúsílẹ̀. Bẹ́yìn bá ní ẹnikẹ́ni tí àìsàn wárápá ń yọ lẹ́nu, ọmọdé tàbí àgbàlagbà, ìtọ́ni tọ̀sẹ̀ ń tá a fẹ́ sọ lọ́sẹ̀ yìí, ó lè dàbí nǹkan ẹ̀gbin díẹ̀, ṣùgbọ́n bí ẹ bá ṣe é, atamátàṣe ni. Bẹ́ẹ̀ ni mo mọ̀ dájú wípé àwọn àgbàlagbà tí wọ́n pẹ́ ní tí wọ́n mọ̀ àní àlùdí àti àpàdé, wọ́n máa mọ̀ wípé àṣírí tó lágbára la fẹ́ tú yìí. Ọ̀gẹ̀dẹ̀ kan wà tí wọ́n ń pè ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Àwọn míì á máa pè ní ọ̀mìmì, àwọn míì á máa pè ní ọ̀mìnì. Ẹ sáà ti mọ ọ̀gẹ̀dẹ̀ kan búnkúbúnkú báyìí, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tí àìsàn wárápá ń yọ lẹ́nu, tó ń ṣubú, tó ń ru itọ́ lẹ́nu, ẹ lọ wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yẹn, eléyìí tó ti pọ́n, ẹ kó jọ. Àárọ̀ ni ọmọ jẹ́ o, tó bá ti ń jí, bí ó dẹ̀ ṣe jẹ́ rèé. Ẹ má bínú, ohun tí ń kó àlàáfíà wá ń gbà míì, a máa mú ìnira, a máa mú ẹ̀gbin díẹ̀ dání o. Tẹ́ bá ti wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tó ti pọ́n yìí, tó bá ti jí láàárọ̀, ẹni yẹn tí àìsàn yìí ń yọ lẹ́nu, tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, bóyá bí aago 5, kó tó sọ̀rọ̀ sí ẹnì kankan, kó wá wá kọ́ọ̀pù kan tó bá mọ́, kó tọ̀ ìtọ̀ àkọ́kọ́ tó máa ń tọ̀ nídìí ara ẹ̀, kó tọ̀ ìtọ̀ yẹn sí. Tó bá ti tọ̀ sí, kó wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yẹn kó jẹ. Tó bá ti ń jẹ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yẹn, kó mu ìtọ̀ yẹn lé lórí. Ẹ rí i pé ẹ wò ó pé ó fẹ́ nira díẹ̀. Tó bá lè ṣe é, kò sí ibà àjà sàṣì wárápá, ó máa lọ pátápátá. Ẹ lọ bi àwọn àgbàlagbà léèrè, bí àìsàn bá le tán tí ò lójútùú, tí wọn ò mọ ibi tó ti wá, tàbí àṣàṣì tó gbóná tí nǹkan ti dàrú tán, bí ẹni yẹn bá lè mú ìtọ̀ àdájí ara ẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa gbádùn ni. Àṣírí ni, àṣírí àwọn àgbà ni. Ẹ jẹ́ kí ẹni tí ó ní àìsàn wárápá tó bá lè ṣe é, kò lè ṣe ju ọ̀sẹ̀ 2 lọ, kò lè ju ọ̀sẹ̀ 2 lọ tí oró kìíní yìí ó fi jáde tán pátápátá lára ẹ̀, kò tó ṣubú kó pọtọ́ mọ́ lẹ́nu láyé. Ẹ̀yin ẹ̀ sá gẹ́gẹ́ bí olóògùn ṣe pé kẹ́ wá rí i pé rere ni Olúwa. Ẹ tún jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá padà dé ká lọ sí abala tó kàn. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lè Gùn. Lọ́sẹ̀ yìí, gbogbo àwa Kìrìsìtẹ́nì, torí pé yín àti bí ẹ ṣe ń pè wá, a fẹ́ sọ nípa ọ̀nà tí ẹ lè fi gba gbèsè tàbí owó tí wọ́n jẹ yín. Gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ má jà torí owó o.
Ẹ mọ̀ sí owó kọ́mọ́ tó dìsọ́ lẹ́nu o. Bí ẹ bá ṣàkíyèsí pé àyáwó san tàbí àwọn kan jẹ yín ní gbèsè tó jẹ́ ẹ̀tọ́ yín tẹ́ ẹ fi ṣàánú fún fẹ́ sọ dibi, ẹ bẹ̀ Ọlọ́run. Ẹ máa rí wípé Bíbélì ní ọkàn ọba àti ìjòyè ń bẹ lọ́wọ́ èmi Ọlọ́run, máa sì máa darí ẹ̀ síbi tó bá wù mí. Ọlọ́run á fọwọ́ tó ọkàn wọn, wọn á dẹ̀ san owó yín. Ohun tí ẹ máa ṣe kò nílò àwẹ̀, àdúrà ọjọ́ 3 péré ni. Bí ẹ bá ti wá ń gbàdúrà yẹn lọ́gànjọ́ òru, ẹ máa ka Psalm 51, Psalm 25 àti Psalm 54. Orin Dáfídì orí 51, 51, orí 25, 25 àti orí 54, 54. Bí ẹ bá ti wá ń ka sáàmù yìí lọ́gànjọ́ òru, ẹ máa gbàdúrà yìí: Olúwa, gba ẹ̀tọ́ mi fún mi lọ́nà tó lágbára láì mú ìpalára wá. Olúwa, gba ẹ̀tọ́ mi fún mi lọ́nà tó lágbára láì mú ìpalára wá. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, jọ̀ọ́ jẹ̀tẹ̀ láì tiẹ̀ dààmú, gbogbo àwọn tí wọ́n jẹ yín ní nǹkan kan tàbí òmí, ó lè jówó, ó lè jẹ́ ẹ̀tọ́ yín gan tẹ́ ẹ̀ fọkàn sí, wọ́n máa kó wá fún yín, ẹ sì máa wà ní àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn gbogbo. Ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí àwa sì jẹ́ mímọ́. Ọlọ́run àlàáfíà yóò gbọ́ àdúrà wa. Ẹ tún já lọ sókè lọ́hùn, tá a bá padà dé, a wá sí abala tó gbẹ̀yìn lórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Ẹ kú kalẹ̀. Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, abala tó gbẹ̀yìn nínú ètò Kẹ́mi Lẹ́gùn tí a pè ní abala ti mùsùlùmí. Ìyẹn ni mo fi wá ń kó gbogbo mùsùlùmí òdodo wípé asalaamu aleykum warahmatulahi wabarakatu, kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run Allah kó mọ̀ bá gbogbo wa gbé. Kí la fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Ọ̀nà láti bọ́ lọ́wọ́ inúnibíni, inúnibíni tí ò kàn ta ìmọ̀ wá wù, inúnibíni kẹ́kàn déédéé máa bínú ẹlòmíì, wọn ò dẹ̀ ní fi rere lọ. Bó ṣe lé ẹ̀kọ́ mọ̀ sí wọn á kàn máa rí inúnibíni. Inúnibíni jẹ́ ohun tó burú jọjọ tí a kò gbọdọ̀ gbà láàyè nínú. A gbọdọ̀ máa nífẹ̀ẹ́ wa ni. Ìgbọ́n bá nífẹ̀ẹ́ èèyàn ni wọ́n máa ń fi eré wá èèyàn rí, kì í ṣe ìgbà inúnibíni. Bó o bá ń la inúnibíni kọjá lórí iṣẹ́ rẹ, níbi iṣẹ́ rẹ, ní ṣọ́ọ̀bù rẹ, nídìí òwò rẹ, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, níbi gbogbo ìdáwọ́lé rẹ, tó o ṣàkíyèsí pé ò ń la inúnibíni kọjá, àdúrà tó ṣe kò dẹ̀ nílò kọ́ lọ rẹ́rẹ́rẹ́. Ìwọ fi ọjọ́ kan tàbí ọjọ́ 2 ṣe, o máa rí tí ó ṣẹlẹ̀. Yan náfìlà 4, sálámà 2, fatia 1, iná tẹ́ná 11, alámnásírá 11, wádùhà 11, yáwà dúdú 11. Lẹ́yìn èyí kí o sálámà, kó o wá ṣe astagafurulai nígbà 71, 71, astagafurulai nígbà 71. Lẹ́yìn astagafurulai, wà wá ṣe láìlà ìlàlá lọ́nà 71, láìlà ìlàlá lọ́nà 71. Lẹ́yìn èyí kò ṣe yáwà dùd, yáwà dùd lọ́nà 1000, 1000, yáwà dùd lọ́nà 1000, 1000. Dáníyàn sọlọ́run ọba àlá, kò tọrọ pé inú níbí ni kò jìnnà sí ọ rere, ó máa yà ẹ́ lẹ́nu wípé ọ̀nà rẹ máa yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ fún ìfẹ́, a dúpẹ́ fún àdúrótì yín. Ibi látún ti dá dúró lọ́sẹ̀ yìí láṣẹ Ọlọ́run, tá a sì tó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú àánú Ọlọ́run. Ìwé ìròyìn Yorùbá Tòótọ́ gbogbo ọjọ́ Monday ló ń jáde, ẹ máa bò wìtìwìtì, 200 náírà péré ni. Gbogbo àwọn nǹkan yìí ló wà ń bẹ̀. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ lè rí, kò síbi tí ẹ lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa rí ìwé ìròyìn Yorùbá Tòótọ́ rà. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà lókè òkun, ẹ máa pín tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ jẹ́ ẹ olùrànlọ́wọ́ fún ẹlòmíì kó lè rí ìtúsílẹ̀. Títí ìgbà míì tá a tún pàdé, bóyá ẹ ní ìbéèrè tàbí àfikún, ẹ pè wá sórí 08052009427, lẹ́ẹ̀kan sí 08052009427. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìtẹ̀síwájú rẹ̀ kó máa bá wa gbé. Ẹ ṣé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé. Èrè àti àánú ni kó máa tọ̀ wá lẹ́yìn. Ẹ ṣé, ire o.